Ẹ má bínú o. Ẹ kú déédéé wòye, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Fún àwọn tó béèrè àwọn ọ̀rọ̀ kan lọ́wọ́ mi, pàápàá kó tó di ọdún, àwọn èèyàn kan béèrè lọ́wọ́ mi, àwọn fẹ́ rẹran, ṣó yẹ, ṣó lẹ́tọ̀ọ́ káwọn ra ẹran ọdún fún ẹran ọdún táwọn ti ń rà for the past 10, 15 years, tí ìyàwó òdẹ̀ máwọn nínú dùn, ṣó yẹ káwọn máa tọ́jú àwọn ẹbí ìyàwó? Sàkátà pàrà làgbàlagbà ń sítọ́, yíyí ibẹ̀ ó lọ́wọ́ kọ̀ọ̀kan nù ni. Ìdí tí ọkọ fi lè máa tọ́jú àwọn family ìyàwó ẹ̀ is to show appreciation wípé ohun tẹ́ ẹ fún mi, ọmọ tí mo fẹ́ lọ́wọ́ yín, ó ń fún mi láyọ̀, ó ń fún mi ní dùnnú. Ẹ ṣé o, ẹ bá mi kọ́ ọmọ yìí, ẹ̀kọ́ tẹ́ ẹ kọ́ ọmọ yín, mo bá lára ẹ̀. Mo ń appreciate yín, mo dẹ̀ máa appreciate yín lọ láéláé, nítorí pé ẹ̀kọ́ tí mo bá lára ọmọ yín tẹ́ ẹ kọ́, iṣẹ́ lẹ ṣe. Òun ni obìnrin, òun lọkùnrin fi ń appreciate, òun ni ó fi yẹ kí ọkùnrin máa appreciate àwọn family ìyàwó ẹ̀. Ìyàwó tí ò fún ẹ láyọ̀, tí ò fún ẹ ní dùnnú, tí ò fún ẹ ní growth, tí ò ṣe nǹkan kan, tó jẹ́ pé ìbànújẹ́ ló fi gbogbo ọjọ́ ayé fún ẹ, tó dẹ̀ wà sure fún ọkùnrin tó wà responsible, fún ọkùnrin tó wà responsible, tó tàṣẹ ilé ẹ̀ pa, tó tó gbangba sùn lọ́yẹ́, fún ọkùnrin tó ń tọ́jú ilé ẹ̀, fún ọkùnrin tó mọ̀ ara ẹ̀, tó dúró gẹ́gẹ́ bí obìnrin, tó dẹ̀ mọ̀ pé òun ò deserve nǹkan tí obìnrin ṣe fóun jọ́, tí obìnrin dẹ̀ ń fún ẹ ní ìbànújẹ́, tó jẹ́ pé bó ṣe ń fóbìnrin láyọ̀, ìbànújẹ́ ló ń fún ẹ, bó ṣe ń ṣe, bó ṣe ń tiraka, tó ń gbìyànjú ṣe lè obìnrin ṣe, obìnrin frustrate effort ẹ. Kí ni àlámọ̀rí tí ò bá ń ṣe àbòsí? Kí làlámọ̀rí àwọn òbí ìyàwó ẹ̀ tó ń tọ́jú? Kí làlámọ̀rí ẹran ọdún tó ń rà fún wọn? Tó bá a mọ̀ pé o lè ṣe sàárà, a mọ̀ wípé èèyàn lè ṣe sàárà fẹ́ni tí ò mọ̀ rí bọ̀, wàá mọ̀ pé sàárà ló ń ṣe bọ̀. Ìyá tó bá ń ra ẹran ọdún fáwọn family ìyàwó tí ò fún ẹ láyọ̀, tí ò fún ẹ ní dùnnú, tó bá ń ṣe nǹkan fáwọn family ìyàwó tí ò wà, tí ó ẹ pé bó ṣe ń làkàkà, ìyàwó yẹn frustrate effort ẹ, kò fún ẹ ní dùnnú, ìbànújẹ́ ló ń fún ẹ. Àwọn family tó ń ṣe nǹkan fún, wọn á máa rò pé àwọn deserve ẹ, wọ́n á máa rò pé right àwọn ni, wọ́n á máa rò pé obìnrin tó ń fáwọn fún ẹ, ó rí lè dá tó bẹ́ẹ̀ gẹ́, tó wọ̀ tí pé nǹkan tó ń ṣe fáwọn yẹn, ó fi ń san oore, pé ó mọ oore ni. Wọn ò ní mọ̀ pé ìbànújẹ́ níyàwó tó ń ṣe nǹkan nítorí ẹ̀ fáwọn, ò mọ̀ pé ìbànújẹ́ ló ń fún ẹ. Tó bá máa ṣe nǹkan fáwọn family ìyàwó tí ò dáa, tó bá máa tọ́jú àwọn family ìyàwó tí ò dáa, wípé on humanitarian ground, wípé ìwọ gangan ọkùnrin ò dáa fúnra ẹ, ó wá ń wò pé tó bá jẹ́ pé ìyá mi ni, kí ni mo fẹ́ ṣe? Màá ṣáà máa tọ́jú ẹ̀, pé ìyàwó tí ò dáa. Jẹ́ kí wọ́n mọ̀ wípé o kàn ń ṣoore yẹn fún wọn ni. Jẹ́ kí wọ́n mọ̀ wípé o kàn ń fún wọn ni, kò ń ṣe nítorí ọmọ tí wọ́n fún ẹ, kò ń ṣe nítorí ìyàwó tó fẹ́ lákàtà wọn. Jẹ́ kí wọ́n mọ̀ stylishly pé ìyàwó yẹn ò ní training, kò lẹ́kọ̀ọ́. Jẹ́ kí wọ́n mọ̀ pé ìyàwó yẹn ò fún ẹ láyọ̀, kò fún ẹ ní dùnú, pé èyí tó ń ṣe yìí, o kàn ń ṣe fọ́lọ́run ni. Torí ìyàwó tí inú ẹ bá tó bá múnú ẹ dùn ló máa tàtàrí ẹ pé à látàrí ìdùnnú tó fún ẹ, ayọ̀ tó fún ẹ, ìrọ̀rùn tó fún ẹ, growth tó fún ẹ, òun extend hands of that fellowship to the parent, òun appreciate pé, ah, ẹ ṣe tẹ bá mi kọ́ àwọn ọmọ yìí, iṣẹ́ lẹ ṣe tẹ fi kọ́ ọmọ yìí débi wípé mo bá lára ẹ̀. Bẹ́ẹ̀ ẹ ò bá ẹ̀kọ́ gidi lára ìyàwó, olóhùn rẹran, òun pẹran dún, òun fún wọn lówó, òun tọ́jú family ìyàwó, ṣùgbọ́n ìyàwó tó ń tọ́jú family ẹ̀ kò bá family tiẹ̀ gan pèrò re. Ìyàwó tó ń tọ́jú family ẹ̀ ò rí àǹfààní àbálùbáríkà kan lára ẹ̀. Ìyàwó tó ń tọ́jú family ẹ̀ kò fún ẹ nínú dùn, kò fún ẹ láyọ̀ látàárọ̀ dálẹ́. Kí lẹ̀ ń pretend fún? Oore yẹn ò lọ́pẹ́ nú. Oore yẹn máa lọ́pẹ́ tó o bá jẹ́ káwọn family ìyàwó mọ̀ pé ọmọ tẹ́ ẹ fún mi, kò ṣe nítorí ẹ̀ ni mo ṣe ń ṣe o, mo kàn ń ṣiṣẹ́ oore ni. Ó ní bó ṣe máa jẹ́ kí wọ́n mọ̀ pé mo kàn ń ṣiṣẹ́ oore ni, táwọn gan máa mọ̀ pé o kàn ń ṣiṣẹ́ oore ni, pé ọmọ àwọn ò deserve pé kó o máa ṣe nǹkan tó ń ṣe fáwọn. Ẹ mọ̀ pé mi máa blunt, sàkátà pàrà ni èmi ò, mi ò figbá kan bọ̀ kan nínú, mi ò ń ṣàbòsí. Bó jẹ́ ìyàwó náà lọ́lọ́run gbé lọ́wọ́ sókè tó ń ṣe fáwọn family ọkọ, máa stylishly jẹ́ káwọn family ọkọ yẹn mọ̀ pé ọkọ tí mo fẹ́ kò gbádùn, ẹ̀yin family lẹ gbádùn ọkọ tí mo fẹ́. Nítorí ẹ̀kọ́ ni mo ṣe ń ṣàánú yín, mò ń ṣe tèmi fọ́lọ́run ni, torí tí bá ní kí n ro tọkùnrin yìí, kò deserve pé kí n ṣe nǹkan kan fún yín. Ìyẹn tí Ọlọ́run bá gbé ọwọ́ ìyàwó sókè tó dẹ̀ tó fẹ́ máa help family ọkọ tí ò fún láyọ̀.
Kò deserve ẹ̀bẹ̀, mò ń ṣe tèmi fọ́lọ́run. Wàá dẹ̀ máa jẹ́ kó mọ̀ pé ẹ má tì torí ẹni tí mo fẹ́ àbí ọmọ yín ọkùnrin, ẹ má tì torí ẹ̀ dúpẹ́ fún mi, torí tẹ́ bá dúpẹ́ fún mi lórí ẹ̀, kò sálùbáríkà nínú ọpẹ́ yẹn, kò sóore ń bẹ̀, torí pé mi ò ráyọ̀ pẹ̀lú ọmọ yín. So ìwọ ọkọ tó o ti fẹ́ yàwó for 20, 17 years, tíyàwó ò fún ẹ láyọ̀, tó dẹ̀ yẹ pé from day one ó ní àwọn nǹkan tó gbé ṣe nínú family ìyàwó, nínú orí ìyá ìyàwó, nínú orí bàbá ìyàwó, nínú ilé ìyàwó, ó ní nǹkan tó ń ṣe fún wọn lọ́dọọdún, ṣùgbọ́n ìyàwó yẹn ò fún ẹ láyọ̀ látàárọ̀ dálẹ́. Ìyàwó yẹn ò deserve ẹ̀. O ò rí ẹ̀kan kan tí wọ́n kọ́ obìnrin yẹn, o ò rí lára ẹ̀. Jọ, nítorí Ọlọ́run, jẹ́ o ò wọn ní any responsibility. Tó bá dẹ̀ continue, tó bá ń ṣe, tó o bá jẹ́ kí wọ́n mọ̀ pé on humanitarian ground ni, kò ní sí ládàá ń bẹ̀. Àníyàn táwọn fún máa gbà lọ́wọ́ ẹ̀, àníyàn pé o gbọmọ lọ́wọ́ àwọn, àníyàn pé òun san oore tó o rí gbà lára ọmọ wọn, ìfọ̀kànbalẹ̀ àti growth tó rí lára ọmọ wọn, òun san oore, òun san padà fáwọn. Wọn ò ní mọ̀ pé inú ìbànújẹ́ ló wà. Fún àwọn ọkùnrin tó wà responsible ni mò ń sọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn wèrè ń sìn wá ní ọmọ tó gbà lára ẹ̀ ńkọ́. Ẹ ti gbàgbé pé wọ́n ṣe surrogacy? Ẹ ti gbàgbé pé wọ́n adopt? Ẹ ti gbàgbé pé nísìn wọ́n ti ń ṣe IVF pẹ̀lú ẹni tó tiẹ̀ mọ̀ rí? So tó bá bímọ fọkùnrin, kò wá mí pé ọmọ ni success tí ọkùnrin rí lára ẹ̀ tó yẹ kọkùnrin rí nìkan lára ẹ̀. Má gbàgbé wípé obìnrin ló máa ń kọ́kọ́ jèrè ọmọ kọkùnrin tó jèrè ọmọ. Obìnrin ló máa ń jèrè ọmọ jù. Kò sí bọ́kùnrin ṣe lè try tó. Ìyá mi, ìyá mi, mummy o là ń gbọ́ àti gbọ́ daddy o wá pẹ́ láyé. Daddy ló dọ́ràn, daddy ló yẹ kó kọ́kọ́ kú. Mummy o wá pẹ́ láyé, ta lẹ gbọ́ tó sọ pé daddy o wá pẹ́ láyé, wá jẹun ọmọ? Ìyá náà máa ń gbàdúrà kó jẹun ọmọ. Ìyá náà máa ń gbàdúrà ẹ̀mí gígùn, kó pẹ́ láyé fún. Bó tilẹ̀ jẹ́ pé bàbá ló ń fo, bàbá mi ló ń forí fa 80% responsibility, but àti ìgbọ́ k'anybody kan rí pé ìyá bàbá ní wúrà iyebíye. Ìyá ni, bàbá ló dáràn. Ìyà ọ̀nà méjì ò gbúdọ̀ máa jẹ yín, ẹ̀yin bàbá. Mi ò ní kẹ́ má tọ́jú. Èèyàn lè rí ordinary anybody ní títì tí ò mọ̀ rí, kó decide láti tọ́jú ẹ̀ ní arúgbó, but kò ní arúgbó yẹn ò ní sọ pé òun tọ́jú ẹ̀, òun tọ́jú òun nítorí nǹkan tó gbà lọ́wọ́ àbí nítorí nǹkan tó bá fẹ́ tọ́jú àwọn ìyá ìyàwó tí ò lálùbáríkà, àwọn ìyá ìyàwó, ìyàwó tó fẹ́ tí ò dáa, ìyàwó tó fẹ́ tí ò fún ẹ láyọ̀, ìyàwó tí o fẹ́ tí ò fún ẹ ní dùnnú, ìyàwó tó fẹ́ tí ò fún ẹ ní fọkànbalẹ̀, ìyàwó tó fẹ́ tí o mọ̀, tí wọ́n náà dẹ̀ mọ̀ wípé o wà responsible, tó mọ̀ wípé gbogbo nǹkan tí ìyàwó yìí ṣe fún ẹ, ò deserve ẹ̀, tí ò dẹ̀ fi tó dẹ̀ ń treat ẹ, tó ń frustrate effort ẹ. Tó bá fẹ́ tọ́jú irú àwọn ìyá yẹn, máa tọ́jú àwọn ìyá ìyàwó bẹ́ẹ̀ yẹn bíi pé òun ṣe humanitarian service. Máa tọ́jú wọn bíi pé òun fún àwọn old people lówó. Kò ń ṣe pé bóyá òun ṣe nítorí ìyàwó ẹ. Jẹ́ kán dẹ̀ máa mọ̀ pé kò ń ṣe torí ọmọ tẹ́ ẹ fún mi ò tí bá ro tọmọ tẹ́ ẹ fún mi, kọ́bọ̀ ẹ̀ ní rí gbà. Yàtọ̀ sí yẹn, o ò jẹ́rú àwọn òbí bẹ́ẹ̀ yẹn ní kọ́bọ̀ lórí ọmọ yẹn, torí ọmọ yẹn ò fún ẹ láyọ̀. Kò ń ṣe rẹ, kò ń ṣe o ò ní any duty láti pay wọn. Wọ́n ti gba nǹkan tó máa gbà lórí ọmọ, wọ́n ti gbowó orí, wọ́n ti gba ẹrù ọmọ. The worst tó lè happen, tó bá jẹ́ pé ò tí ì san nǹkan kan, tó dẹ̀ mọ̀ pé ìyàwó yẹn deserve owó orí, tó ti fún ẹ ní attitude pé ó deserve owó orí, lọ san owó orí ẹ̀, kò dẹ̀ máa tọ́jú àwọn òbí ẹ̀ lọ. Ṣùgbọ́n ìyàwó tí ò deserve owó orí, tó jẹ́ pé ọkùnrin mi á wò pé kí ni mo sanwó orí fún gan, tó bá if possible gan, mo fẹ́ lọ gbowó tí mo san lórí ẹ̀ padà. Má jẹ́ kí yẹ ọ̀nà méjì jí ẹ́. Rántí pé ìyá ló máa kọ́kọ́ jèrè ọmọ. Rántí pé ìyá ni wúrà náà máa ń kọ, kò sẹ́ni tó ń kọ bàbá ní wúrà. Rántí wípé mummy ó wà pẹ́ láyé, kò sẹ́ni tó sọ pé bàbá pẹ́ láyé. Bàbá wọn kọrin bàbá pẹ́ láyé, wọn kọrin ìyá bàbá ní wúrà. Ìyàwó tún fi gbígbẹ́ lórí inú ilé, ó tún sọ pé Ọlọ́run ẹran léyà fáwọn òbí ìyàwó tí ò ṣe dáadáa pẹ̀lú ẹ. Mi ò tiẹ̀ ní kó má rà á, ṣùgbọ́n jẹ́ kó mọ̀ pé o kò ṣe fọ́lọ́run ni, o ò ṣe nítorí o appreciate ọmọ tó gbà lọ́dọ̀ wọn. Ọmọ tó bá da síyàn, obìnrin tó bá da síyàn, lèèyàn máa sọ pé ah, wàá kọ̀ ronú rere kan àwọn òbí ẹ̀ pé ah, ẹ ṣé tẹ́ bá mi bí sáyé o, ẹ ṣé tẹ́ bá mi tọ́ o, mo dúpẹ́ lọ́wọ́ yín, training tẹ́ bá mi fún, mo bá lára ẹ o. Bẹ́ẹ̀ obìnrin tí ò da, obìnrin tí ò fún ẹ láyọ̀, wọ́n ní ó gbóbò wá lóhùn òdókó, ó ní ó ṣe oúnjẹ kò mọ oúnjẹ sè, wọ́n ní kó regard ẹ, kò ní respect, wọ́n ní kó tọ́jú ọmọ gan hànràn, á máa treat ẹ bí ẹrú. Kí ló dé tó fẹ́ máa treat àwọn òbí ẹ bí ọba?
Kí ló dé tó fi pé ìyà ọ̀nà méjì yẹ kó jẹ yín? At the end of the day, ọmọ tó bá tọ́ pé ó tọ́ tán á mojú ìyá kó tó mojú bàbá. Sàkátà pàrà làgbàlagbà mi sí tọ́mì ní kẹ́ má yé tì mí o. Gbogbo yín tẹ́ bá ti ń bú mi lẹ́yìn, mo mọ̀ pé nínú kọ̀rọ̀ yàrá yín, ẹni tó bá ní conscience nínú yín á máa mọ̀, ẹ̀rí ọkàn á máa sọ fún wípé òótọ́ ni mò ń sọ. Ìdí tí ọkùnrin fi máa ń sọ pé òun ya wèrè sílé àwọn ìyá ìyàwó òun láti lọ tọ́jú wọn àbí bàbá ìyàwó òun ni pé tí ọkùnrin tó yẹ tó máa fi tọ́jú wọn pé tí obìnrin tán bá fún ẹ bá dá sí ẹ, ìyẹn ìwọ ọkùnrin tó wà responsible, tó ń ṣe ẹ̀tọ́ ẹ, tó mọ̀ pé gbogbo nǹkan tí obìnrin ń ṣe sí ẹ ní burúkú, obìnrin tó fẹ́ sílé, o ò deserve ẹ. Ìrìn ẹ mọ́, ìwà ẹ tọ́, ọ̀nà ẹ mọ́, ọ̀nà ẹ plain, o ò ní mọ̀nà fìkì, obìnrin yẹn dẹ̀ ń bí ó ń misbehave sí ẹ, o ò lẹ́tọ̀ọ́ láti máa tọ́jú àwọn òbí ẹ. Tó bá wá fẹ́ tọ́jú àwọn òbí ẹ, mọ̀ wípé o kàn ń ṣe ìná sí bá àṣà fún arúgbó tó mọ̀ rí bọ̀, jẹ́ kí wọ́n mọ̀ pé kò ń ṣe nítorí ọmọ wọn ló ṣe ń tọ́jú wọn. Tó bá ti mọ̀ wípé àníyàn tó wà nínú ẹ̀, àníyàn ọmọ wọn ni, o kàn ń ṣe, òun ṣèná sí bá àṣà òun ni, àṣedànù ló ń ṣe, ìyà ọ̀nà méjì ló ń jẹ́. Kò sí mọ́mì o, kò sí dádì o, wàá pẹ́ láyé. Kò sí bàbá ní wúrà. Bó o bá ṣe forí ṣe fọrùn ṣe, ìyá ló máa ń kọ́kọ́ jèrè ọmọ. O tún wá lọ ń ṣerú fáwọn òbí ìyàwó ẹ. Tó o bá ti ń ṣe tẹ́lẹ̀ tó stop, ó lè push ìyàwó yẹn kó yíwà padà, torí àwọn òbí á máa béèrè lọ́wọ́ ẹ̀ nǹkan tó yẹ kó tóun ṣe tẹ́lẹ̀ tó ṣe. Ó lè jẹ́ nígbà tí ìyàwó bá dẹ̀ fún ẹ ní positive attitude, tí wọn náà stop nǹkan tóun ṣe fáwọn òbí ẹ̀, ó ṣeé ṣe kí ìyàwó yẹn yíwà padà. Bẹ́ẹ̀ tí ìyàwó bá tó bá ń ṣẹ̀ ẹ́, tí wọ́n tún ń ṣẹra ẹ láti máa tọ́jú àwọn ẹbí ẹ̀, o ò rí pé ọ̀dẹ̀ ni ẹ́, o rí pé wọ́n ti fi pátá gbàwọ̀ ọkùnrin bẹ́ẹ̀ lórí. Sabarikolo.com, ibẹ̀ ni kẹ́ máa lọ fún any kind of relationship tẹ́ bá fẹ́. Ẹ̀yin obìnrin, ẹ set ọpọlọ yín. Ọkùnrin tẹ́ ẹ bá ti ṣe dáadáa sí wọn, gbọ́dọ̀ ṣe dáadáa sáwọn òbí yín. Ire o, ó dàbọ̀.